Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Fún àwọn ẹni lọ́sọ̀, fún wọn ní lọ́jọ́ kan tó dúró sọ́nà àwọn ó dẹ̀ ń wò wọ́n.
Kábíyèsí aláìlúwà ọba ọ̀nàkúwà oníwòrò ti wòrò ọ̀hún ní bàbá ìfẹ́.
Fún wọn ní lọ́jọ́ kan tó dúró sọ́nà àwọn ó dẹ̀ ń wò wọ́n.
Ìyá ẹgbẹ́ títí Yẹmí Balógun. Adéwálé Àbúrò. Jagunmọ́lọ́kùnrin Akílẹ̀ Ìjẹ̀bú ẹ̀ lára o. Thank you, thank you, thank you very much. Jagunmọ́lọ́kùnrin Akílẹ̀ Ìjẹ̀bú. Jagunmọ́lọ́kùnrin Akílẹ̀ Ìjẹ̀bú.
Mi ò lè gbé kíní ilé wọn lójú. Mo ti fún ní close church láti bẹ̀ yẹn. Mo dúró síbẹ̀ yẹn.
Jẹ́ ẹ̀ ń délé.
Ọba lẹ́yẹ tẹ́lẹ̀ ó mọ̀ rẹ́ o. Ẹgbẹ́ ọba lẹ́yẹ tẹ́lẹ̀ ó mọ̀ rẹ́ o. Ọba lẹ́yẹ tẹ́lẹ̀ ó mọ̀ rẹ́ o. Ọba lẹ́yẹ tẹ́lẹ̀ ó mọ̀ rẹ́ o.
Ìṣọ̀lá bàbá tó dá owó lórí tọ́ba ní ìlú ọ̀gá. Ẹgbẹ́ bọ́ba ní global akílẹ̀ tó kí. Mùsùlùmí bàbá tó dé. Ẹ bá mi kí gbogbo bọ́ba ní. Bọ́ba ní lọ́bẹ̀ kí wọ́n ẹgbẹ́ bọ̀dá ṣolú. Bọ́ba ní ìyọkùnrin lọ́bà akílẹ̀. Ògúntádé ni bàbá ẹgbẹ́ yín. Bóyá bọ́ba ní ìlóbà àbí ta ló sọ pé òní bàbá ayé àbí bàbá. Ògúntádé ilé tó tó kù mí kọ́. Àti òní kò mí lọ. Wọ́n ṣàtúnkò fún mi. Bóyá gbogbo global. Ẹ bá mi gbé bàbá gbé lárugẹ, ó máa ní ìlàgbé lárugẹ. Ẹ ṣe tọ́jú ìyá ẹgbẹ́. Ọ̀làjà. Òkè sí kíláàsì. Ara sọ̀kọ̀ bá o. Ìyàwó sọ̀kọ̀ bá o. Àgbọ̀ ṣàṣà nílé. Òṣìṣẹ́ sọ fún wọn wípé orin mo sì ní ìlú náà ni. Èjìlè kó máa lọ bẹ́ẹ̀. Mo máa ní mo ṣe gbọ́. Tó bá wá ṣe bẹ̀rẹ̀, mo tún lẹ́ẹ̀dúró náà ẹgbẹ́ bá yọrí ọmọọba. Ọmọ fẹ́ wọ́n sì mọ gbogbo ẹgbẹ́ wọn.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.